Well, ẹ jẹ́ kí n kí gbogbo ọmọ Yorùbá káàárọ̀. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìtẹ̀síwájú, ojúmọ́ ìgbéga. Òun náà lójúmọ́ tó mọ́ gbogbo alẹ́ ní. Ẹ má bínú, mi ò lo orin, mi ò lo nǹkan kan. Yorùbá níjó tó bá ká ní lára làádì kúùkú jó. Bọ̀ bí ijọ́ 3 sẹ́yìn, ìyẹn níjẹrin, òun náà ni mo wá sí ojú ìwòran yín nípa petition fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. But to my surprise, ọ̀pọ̀lọpọ̀ ń comment, èébú ni wọ́n ń bú, èpè ni wọ́n ń ṣẹ́ ń bẹ̀. Ìgbà ta ní kí wọ́n ó sign petition fún ẹni tí wọ́n sọ wípé àwọn nífẹ̀ẹ́, ẹni tí wọ́n láwọn fẹ́ràn, ẹni tí wọ́n láwọn ń jà fún, ẹni tí wọ́n láwọn lè kú nítorí tiẹ̀. Now, petition tá a sọ yìí, I need like 500,000 to 1 million petition. Àti rí 1,000 láti jẹrin. So eléyìí túmọ̀ sí wípé ariwo lásán la kàn ń pa, ògidì aṣọ ní wábí àlùbọ́sà. Now, Yorùbá ní èèyàn lè kórìíra òjíṣẹ́, wọn kì í kórìíra iṣẹ́. Yes. Now, ẹ lè kórìíra Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ lè kórìíra iṣẹ́ tí mo wá jẹ́ nítorí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ọ̀nà tí kálukú wa bá mọ̀, bó bá ṣe yé wa sí, agbára tá a bá ní, ipá tá a bá ní láti sà kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fi jáde níbi tó wà, èmi nígbàgbọ́ pé ń ló yẹ ká sán. Lágbájá ṣẹ̀mí, tàmẹ̀dùn bú mi, làkàṣègbè tẹ̀mí mọ́lẹ̀. Ó yẹ ká máa gbàgbé ìyẹn fún àwọn nǹkan kan, ká máa rántí nǹkan tó jọ so gbogbo wa papọ̀. Bí èèyàn bá jọmọ ìyá kan náà, tẹ́ jẹ́ méjì mẹ́ta, ẹ lè má jọ sọ̀rọ̀, ṣùgbọ́n tí wọ́n bá sọ fún wípé àárẹ̀ ń ṣe ìyá olódì yín, eléyìí á wá, eléyìí á wá, tọ̀hún á wá, ẹnu wọn gbọ́dọ̀ kò láti tọ́jú ìyá wọn. Wọ́n bá tẹ̀ wá kúrò níbẹ̀, kán tó bẹ̀rẹ̀ òdì yíyàn, kán tó bẹ̀rẹ̀ ìjà wọn. Ẹni tí gbogbo àjọsọpá fẹ́ràn ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Èmi àtẹ̀yin jọ mọ̀ pé ibi tó wà kọ́ ló yẹ kó wà. Èmi àtẹ̀yin dẹ̀ jọ mọ̀ wípé ibi tó wà yẹn, iṣẹ́ ọwọ́ ẹ̀kọ́ ló gbé débẹ̀. Kì í ṣe pé ó dáràn ni wọ́n mu tì mọ́lé. Bó bá jẹ́ pé ó dáràn, ó pààyàn náà bá mu tì mọ́lé, a lè sọ wípé ntọ́jẹ ló yó. Ó ń jà fún ọ, ó ń jà fún mi, ó ń jà fún ìrandíran rẹ, ó ń jà fún ìrandíran tèmi, ó ń jà fárọmọdọ́mọ tiẹ̀, ó ń jà fárọmọdọ́mọ tèmi. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, possibility ń bẹ kémi má sọ nǹkan kan nípa ẹ̀ mọ́. And let me tell you this, àìsọ nǹkan kan nípa ẹ̀ mọ́ tèmi kò sọ pé kólóyè Sunday Adéyẹmọ Ìgbòho má jáde nígbà tó yẹ kó jáde, because ìbànújẹ́ nìkan ò túlù. Ṣùgbọ́n níwọ̀nba àgbà tá a bá wà láyé tá a sì ń sẹ̀mí, the best thing we can do is láti wá àlàáfíà ọmọlàkejì wa. Ẹni tó ń bú mi, ẹni tó ń pẹ̀gàn mi, àwọn tó ń ṣépè fún mi, ẹ ṣépè fún mi, àrọmọdọ́mọ yín lẹ̀ ń ṣépè fún, because ẹni tí ó ń ṣe nǹkan àdúrà tá a wá ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ tí ń ṣe ní kọ̀kọ̀ tó dùn àti Elédùà nìkan ló hàn sí òun, yóò mọ ṣàdúrà fún ní ìpè òní ìjà. Ẹni tí wàá ń ṣe nǹkan ìpè ní kọ̀kọ̀, ṣùgbọ́n táyé ń ṣépè, táyé ń gbàdúrà fún torú ojú ẹ̀ tí ń wò àti ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó dùn, iṣẹ́ ọwọ́ rẹ̀ tí ń ṣe ní kọ̀kọ̀ níbi tó ti ń ta fàsókè yìí dóborí òun, yóò mọ ṣẹ́ ìpè fún ni, àdúrà kankan ò ní mọ́ lára. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko mo sọ, mo tún fọwọ́ gbàyà ẹ̀. Kò sí nǹkan tẹ́ fẹ̀sùn ẹ̀kàn mi láyé tí mo ṣe. Mẹ́ẹ̀gbowó lọ́wọ́ ẹnì kankan. Opinion tèmi ni mo sọ lórí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn. Kò sọ́lọ́pàá tó mú èèyàn sópinion èèyàn. Mi ò dẹ̀ lè change ẹ̀ léni tàbí lọ́la. Ẹ má ní lọ́kàn. Why? Analyst ni mi, activist ni mi. Ọjọ́ tí n bá ti ń ṣe "I support the motion", mi ò níyè nínú mọ́ nìyẹn. Mo gbọ́dọ̀ fi ojú mi rí nǹkan. Mo gbọ́dọ̀ fi òye mi gbé nǹkan. Nǹkan tí wọ́n pè ní analysis nìyẹn. Mo gbọ́dọ̀ analyze ẹ̀ in my own way, bí òye ṣe yé mi sí, bí ẹ̀mí ṣe darí mi sí.
And I've been not be sentimental in any way. So mi ò fẹ́ sọ̀rọ̀ jù, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń ní lérò, ẹlòmíà sọ pé ó tiẹ̀ tún sọ̀rọ̀ ṣá, ó tiẹ̀ tún wá sọ̀rọ̀ ṣá. No, you can't stop me. Mo sọ sẹ́yìn, mo ní no one can bring me down. Why? Igi tọ́lọ̀ ń gbìn ni, kò séèyàn tó lè fatu. Ìwọ kọ́ ló fún mi lọ́rọ̀, Ọlọ́run ló fún mi. Ìwọ kọ́ ló fún mi lógo, Ọlọ́run ló fún mi. So you can't bring me down because I have many things láti ṣe. And do you know the reason why? Àkọ́kọ́ ni pé mi ì sábà ka comment ní bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Ìdí ni wípé n tí mo fẹ́ sọ ló wà ní mind mi. Mi wá sọ nítorí tiẹ̀ tàbí nítorí tàwọn, ṣùgbọ́n nítorí àwọn tí ń bọ̀ lẹ́yìn wa ọ̀la, wọ́n lè wá sọ ń pa ẹ̀ bí mànù yìí ti gbìyànjú agbára tiẹ̀. Gbogbo àwọn tí mo release kinní kan lánàá tí mo pè ní Zazu cover, bóyá ẹ mọ̀, bóyá ẹ mọ̀ wípé apart from being an activist, apart from being an Ewi exponent, I am also an entertainer, all round entertainer. So ìyẹn fún comic relief. Ẹlòmíì ò wò, yóò rẹ́rìn àmàlì yìí ṣá. Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣépè níbẹ̀, you don't need it. Ẹlòmíì ń béèrè, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wà nínú àhámọ́, eléyìí ń ṣe eléyìí, kí nìyẹn change? So torí pé mo ṣe fídíò nísìnyí, wọn ní release olóyè Sunday Ìgbòho mọ́? Àbí torí pé mo ṣe fídíò nísìnyí, ó túmọ̀ sí pé mi ò nífẹ̀ẹ́? Àbí torí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wà nínú àhámọ́, mi ní ṣe nǹkan míì mọ́? Dọ̀sí mi pẹ́yìn ò carry out day to day activities yín. Olóyè Sunday Ìgbòho lè sọ wípé mi ò gbìyànjú agbára tèmi. Why? Torí pé kí ìṣẹ̀lẹ̀ ó tó ṣẹlẹ̀, mo sọ̀rọ̀ sẹ́yìn, mo jẹ́ kó yí olóyè fúnra wọn wípé ìran Yorùbá tó ń wò yìí máa jó lọmọ ń wẹ̀yìn ẹni, wọ́n ó tìyàn sí free, wọ́n yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ ẹni. Yorùbá ní bájá bá lẹ́ni lẹ́yìn yóò pè sóró, bólógìní bá lẹ́ni lẹ́yìn yóò pòdù ọ̀yà. As far as I'm concerned, lórí ìṣẹ̀lẹ̀ yìí, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho léèyàn kankan lẹ́yìn. Ẹ gbàgbé àwọn tí wọ́n ń gbó bí ajá. Ẹ gbàgbé àwọn tí wọ́n ń rojọ́ lórí ẹ̀rọ ayélujára nìkan. Ẹ gbàgbé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pé àwọn nífẹ̀ẹ́ wọn. Tán bá sọ pé èèyàn léèyàn lẹ́yìn, that is ẹni tó jẹ́ pé tó bá dà tó dí, tó bá fẹ́ wó, àlè súnṣẹ́, àlè wá bá wípé à kìnìún yìí ti rọ́lẹ̀ o, ilẹ̀ ti rọ́ o, daddy, mummy, ibo ni ká gbé ka? Yorùbá léegun tó bá ní baba nígbẹ́jọ́ ní jìjà gbóró. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní baba nígbẹ́jọ́, àwọn gangan ní baba ìgbẹ́jọ́ tiwa, because ẹ̀mí ẹ̀ la fi ń mí. A lọ rally ni o, a sọ̀rọ̀ nípa Yorùbá Nation, olóyè Sunday Ìgbòho là ń wò níwájú, tọkàn wa fi ń balẹ̀, òun là ń rí tá a fi ń dúró. Majority inú wa ò lè dáadáa jáde wípé a fẹ́ ṣe rally, a fẹ́ protest. Olórí ayọ̀ wa ni wípé gbogbo ibi tó lè Sunday Adéyẹmọ Ìgbòho ti ṣe rally, kò sẹ́ni tó ní scratch, kò sẹ́ni tí èèkánná ha lára nínú wọn. Ká tó wá sọ pé èèyàn kú tàbí èèyàn ṣubú tàbí èèyàn nípalára, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. My dear brothers and sisters, ó ti ń póṣù 6 lọ tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ti wà níbi tí wọ́n wà. Petition tí mo gbé jáde tí mo ní kẹ́ sign kì í ṣe àdánùrò tèmi. Èèyàn kan ló pè mí láàárọ̀ jẹrin yẹn láti Ireland, international lawyer ni. Ó jẹ́ kó yé mi wípé nínú àwọn tó sì ń sòótọ́ ọ̀rọ̀ nípa ìrìn àjò olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, òun fọkàn bá mi bọ̀ sẹ́yìn sẹ́yìn, òun mọ̀ wípé mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sẹ́yìn, ṣùgbọ́n a ní mọ̀ wo nǹkan kó máa lọ báyìí. Àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ ká gbé. Àwọn kan táwọn jẹ́ international lawyers, àwọn kan táwọn wà lókè òkun, àwọn kóra àwọn jọ.
Ṣùgbọ́n káwọn tó lè gbégbèsè kan, àwọn nílò petition. Kí n lọ ṣe báyìí, kí n lọ ṣe báyìí. Táwọn yẹn bá ti sign petition yẹn dáadáa, ó máa fún àwọn ní ojú òpó láti tẹ̀lé lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. N tí mo sọ fún wọn ni wípé mò ń gbégbèsè lórí ẹ̀ báyìí báyìí báyìí, and ìdí pàtàkì nìyẹn tí mo fi wá níjẹrin. So now, ìgbà tá a wá gbé nǹkan kalẹ̀ torí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, díẹ̀ ní tàlàbà nínú apẹ́ ẹ̀dùn. I can only try my best. No, I can't force anyone. N lè fi tipá tí kúkú mú yàn. Ṣùgbọ́n n tá a bá ṣe lónìí lọ́la, ó béèrè lọ́wọ́ kálukú wa. Yes, petition yẹn sì wà ń bẹ̀. Ó dàbí pé mo ti fi link yẹn sórí program yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá rí, ẹ bá mi pin ẹ̀ so that àwọn tó bá fẹ́ sign ẹ̀, wọ́n á lè gbọ̀nwọ́ sí i. Ẹbọ kéékèèké nígbà láìkúlà àbá gbìyànjú agbára ipá tiwa kí ọ̀la ó lè sọ wípé àṣẹ tiwa. Well, àwọn èèyàn kan sọ wípé àwọn kan ò believe nínú mi mọ́. Well, less I care, because I'm not here because of them, neither because of you, but for record purpose. Kò sẹ́ni tó lè stop mi, even kó jẹ́ èèyàn 10 péré, má sì máa sọ̀rọ̀ lọ. Ọ̀gẹ́tì mi. So ojú ò lè tẹ́ ń tó tan náà, òsìkà tó paná lónìí tìjú. And the worst part of it ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń sọ, ibi tí mo sọ sí náà lè máa padà wá sí, ṣùgbọ́n kò ní sẹ́ni tí ó padà wá sọ ńgbà yẹn wípé ah, ó dẹ̀ sọ bẹ́ẹ̀ ńgbà yẹn o. So I owe nobody apology o. Not. Ó yẹ kẹ́ ẹ mọ̀ mí dáadáa. Tí n bá ṣẹ̀yàn, èmi ni mo jẹ́ ní àkọ́kọ́ tí kọ́kọ́ wá tí ó tọrọ àforíjì lọ́wọ́ onítọ̀hún. But as far as I'm concerned, lórí eléyìí, kò sẹ́ni kankan tí mo ṣẹ̀. Ẹni tó bá ń bínú, ó láǹfààní àti bínú. So gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ jẹ́ á dìde sí i lọ́nà tí kálukú wa bá ti lè dìde sí i. Ẹ yé jẹ́ á pariwo ìfẹ́ nìkan nígbà tó yẹ ká kópa tàbí gbé ìgbésẹ̀ tá a gbé ìgbésẹ̀, ṣùgbọ́n tá a wá ráwọn tó ń gbé ìgbésẹ̀ tá à ń gbìyànjú láti fà wọ́n sẹ́yìn tàbí dí wọn lọ́wọ́. Gbogbo nǹkan tẹ́dá bá ṣe lénìí, òun náà lọ́la ó béèrè lọ́wọ́ wa. Well, ìyẹn jẹ́ nǹkan tó gbé mi wá láti wá sọ fún yín pé kí á tètè gbọ́nwọ́ sí petition yẹn. Mo nígbàgbọ́ pé yóò ṣàǹfààní fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho. Gbogbo aṣọ kọ́ là á sá lóòrùn, gbogbo ọ̀rọ̀ kọ́ là á sọ síta. Àwọn àìlè mẹ́nu dúró, àìlè dákẹ́ wa ń ló fà wá débi tá a dé yìí, especially lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Now, ariwo ń rọlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bó ṣe máa rí nìyẹn. So ẹ jẹ́ á kíyèsí àwọn ibi tá a ti ṣàṣìṣe, ká dẹ̀ níbi tá a ti fẹ́ ṣàtúnṣe. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o. Orí ọ̀rọ̀ petition yẹn ló gbé mi wá. God bless you all. Ẹ kú iṣẹ́ òní o. Àṣejèrè láṣẹ. Bẹ́ẹ̀ bá ti ń lọ láyọ̀, kẹ́ máa bọ̀ láyọ̀. God bless you all. Bye for now.